Lórí ìbò Ọ̀sùn, gómìnà Edo sọ̀rọ̀ àlùfàǹsá sí Adeleke, ń ní Davido bá fún un lésì tó gbóná.
Aláròye máa wí o.
Pẹ̀lú bó ṣe ku ọ̀sẹ̀ kan péré tí gbogbo aráàlú ìpínlẹ̀ Ọ̀sùn yóò tú jáde láti dìbò yan gómìnà tuntun tí yóò bẹ̀rẹ̀ sí í tukọ̀ ìpínlẹ̀ náà, oríṣiríṣiì awuyewuye, ìsọ̀rọ̀ǹgbèsì àtàwọn ìṣẹ̀lẹ̀ ọlọ́kan-ò-jọ̀kan ló ń wáyé nípìnlẹ̀ ọ̀hún àti lẹ́yìn òde rẹ̀, pàápàá jù lọ nírú àsìkò tí ìpolongo ìbò kàńpẹ́ẹ́nì ń gbóná girigiri yìí. Gẹ́gẹ́ bó ṣe máa ń rí nílé wa, irú àsìkò yìí làwọn olóṣèlú yóò fẹ̀dí ara wọn síta, gbogbo àṣírí tẹ́nìkan ò mọ̀ ni wọn yóò kùlùbọ̀ rẹ̀ sí gbangba, tí atẹ́gùn yóò sì máa bá wọn gbé e kiri. Àsìkò yìí ni ẹni tínú ń bí tẹ́lẹ̀ yóò ráàyè sọ tinú ẹ̀, tí ọ̀rẹ́ yóò sì di ọ̀tá, àgàgà nígbà tí ẹ̀rọ ayélujára ti wà tó sì ti fún gbogbo ayé láǹfààní láti sọ̀rọ̀ níbikíbi àti nígbàkúùgbà. Awuyewuye lórí àsùnwọ̀n owó ìpínlẹ̀ Ọ̀sùn tí àjọ EFCC pàṣẹ pé àwọn gbẹ́sẹ̀ lé àti bí olórí oko, ìyẹn Ààrẹ Bọ́lá Tinubu, ṣe pàṣẹ lọ́jọ́ kejì, ìyẹn ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, pé kí wọ́n gbẹ́sẹ̀ náà kúrò nítorí àsìkò ìdìbò kọ́ ló yẹ kí wọ́n ṣerú nǹkan bẹ́ẹ̀. Èyí ló sì ń jà ròhìn lọ́wọ́ táwọn èèyàn ń jẹ lẹ́nu kí fídíò míì tún tóó gun orí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀hún, ọjọ́ 6 oṣù kẹjọ yìí, níbi tí gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo ti sọ̀rọ̀ àlùfàǹsá sí gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn Adémọlá Nurudeen Adeleke tó ń díje fún sáà kejì nípò gómìnà lórúkọ ẹgbẹ́ òṣèlú Accord. Okpebholo, tó jẹ́ ọ̀kan lára àwọn gómìnà APC tí wọ́n ń polongo ìbò fún Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí tí wọ́n tún ń pè ní Ambo lórúkọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress wọn, ló sọ̀rọ̀ níbi àpéjọ àwọn olóṣèlú kan nípìnlẹ̀ Ọ̀sùn lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́. Ibẹ̀ ló ti pẹ̀gàn Adeleke. Ó ní ijó ni ọkùnrin Ẹdẹ náà fi gbogbo ọdún 4 ìṣèjọba rẹ̀ jó tán, gbogbo àrítọ́kasí rẹ̀ kò ju ijó jíjó lọ. Ó sì béèrè lọ́wọ́ àwọn èrò tó wà níbẹ̀ pé ṣé gómìnà àríjóyọ̀ yìí kò tí ì sú àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀sùn ni? Okpebholo ní kí ọkùnrin yìí buwọ́ lùwé kan lásán, àfi kó kọ́kọ́ jóná. Ṣé kò sú yín ni? Kó tóó jẹun àárọ̀, ijó ni. Kó tóó mu tíì, ó máa jó. Àìpẹ́ yìí ni mò ń sọ̀rọ̀ ẹ̀ fún ọ̀kan nínú àwọn èèyàn wa níbí pé mi ò tiẹ̀ lè rántí ìgbà tí mo rí i kẹ́yìn níbi ìpàdé gbogbogbò àwa gómìnà làbújá, nígbà tó jẹ́ pé kó tóó lọ wọ bàálùú, ó máa kọ́kọ́ jóná kí bàálùú tó wáá gbé e dé ọ̀hún, ìpàdé á ti parí. Torí ẹ̀ kò mọ nǹkan tá à ń sọ, kò mọ bí nǹkan ṣe ń lọ lásìkò yìí mọ́. Tí wọ́n bá gbowó wá, ẹ gbà á lọ́wọ́ wọn, àmọ́ ẹ má dìbò fún un. Wọ́n lọ́kùnrin yẹn lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀, ó sì fẹ́ẹ́ ná an, àbí bẹ́ẹ̀ kọ́? Níṣe ni kẹ́ ẹ sá gbowó lọ́wọ́ ẹ̀, kẹ́ ẹ dà á sápò yín, àmọ́ ẹ má dìbò fún un. Ó tún ní ọ̀rẹ́ Ọbaṣẹ́kì, ìyẹn Gaius Obaseki, gómìnà Edo àná ni, ṣé ẹ mọ̀ pé a lé Ọbaṣẹ́kì lọ nípìnlẹ̀ Edo, a gbọ́dọ̀ lé ọ̀rẹ́ yìí náà lọ lọ́sùn ni. Ìjọba tí kò ṣe nǹkan kan, ohun tó dáa fún wọn náà ni pé kẹ́ ẹ lé wọn lọ. Tí kò bá rí nǹkan ṣe, kí wàá ní ìwúlò ẹ̀ lórí ipò? Ṣé ó ní ìwúlò kan ni? À ń bọ̀ tí ń bọ̀ báyìí, ó sì fa ọwọ́ à ń bọ̀ sókè. Bẹ́ẹ̀ ni olórin wọn kẹnubọ orin pé báíbáí tó jágbajàgba, báíbáí tó rédèrèdè, à ń bọ̀ ti dé o, báíbáí tó rádaràda àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ ọ̀rọ̀ gómìnà Okpebholo tó sọ sí Adémọlá Adeleke yìí, bí ìgbà téèyàn forí jóná títọ̀hún fẹ́ gbóòórùn ara ẹ̀ ni. Lóòótọ́ ni gómìnà náà kò tí ì fèsì kan sí ẹ̀sùn ijó jíjó tí wọ́n fi kàn án, àmọ́ dàda ò lè jà, ó lábúrò tó gbójú ni. Ọ̀rọ̀ Okpebholo yìí ní gbajúgbajà olórin tàkasúfèé táwọn ọ̀dọ́ gba tiẹ̀ ń ní David Adeleke, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Davido tàbí OBO, èyí tó túmọ̀ sí ọmọ bàbá olówó, gbọ́ tó fi gba orí ẹ̀rọ ayélujára rẹ̀ lọ. Ṣé Davido ní ọmọ ẹ̀gbọ́n gómìnà Adeleke, Dókítà Adédèjì Adeleke? Davido náà sì tún ní olùṣekòkáárí àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣe ìpolongo ìbò fún ọ̀nkú rẹ̀ nínú ẹgbẹ́ Accord. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tó ní bàbá òun kò mọ ọbẹ̀ sè, ìtàn bí ìyá rẹ̀ ṣe lọ ló fẹ́ẹ́ gbọ́.
Davido kò ṣe méní ṣe méjì lórí ọ̀rọ̀ ẹ̀gàn tí gómìnà Edo sọ sí ọ̀nkú rẹ̀ yìí. Níṣẹ́ ló lọ́ọ́ wú ìwé ẹ̀rí oníwèé 10 Monday Okpebholo jáde, ìyẹn èsì ìdánwò WAEC rẹ̀, ó sì gbé sàbúkẹ́ẹ̀tì gómìnà Edo náà àti fọ́tò rẹ̀ sórí ìkànnì ayélujára. Ọ̀rọ̀ ṣùnùkùn, àròkọ burúkú. Ìdí ni pé èsì ìdánwò náà mẹ́hẹ̀ gidi ni. Nínú iṣẹ́ mẹ́fà tí Okpebholo ṣèdánwò rẹ̀, ẹyọ kan ló ti gba máàkì kọjá ìdajì tó ti gba C, gbogbo ìyókù jẹ́ èkìdá D7 àti E8, títí kan ẹ̀kọ́ èdè Gẹ̀ẹ́sì, English language. Davido wàá gbé fọ́tò gómìnà ọ̀hún sí i, ó sì gbé fọ́tò ara rẹ̀ níbi tó ti ń rẹ́rìn-ín ìfiniṣẹlẹ́yà kan báyìí síbẹ̀. Ó jọ pé ohun tí ọkọ Chioma ń dọ́gbọ́n sọ fún gómìnà Edo ni pé ó yẹ ẹni gbogbo kó yọ owó aró, kò yẹ àtọ̀ọ́lé, pé èébú àbúrò bàbá òun kò sí lẹ́nu ẹ̀ nítorí olódo lòun gan alára. Bí èsì ọ̀rọ̀ tí Davido fún gómìnà Okpebholo yìí bá lọ wọ́ọ́rọ́wọ́, ìbádùn, àmọ́ ọ̀rọ̀ kòbákùngbé táwọn èèyàn kọ sábẹ́ fọ́tò WAEC tí Davido ṣàfihàn rẹ̀ ló túbọ̀ bu epo síná. Ẹnìkan ní, ǹjẹ́ kò dáa láti jẹ́ àríjóyọ̀ ju kéèyàn ya olódo ràbàtà pẹ̀lú irú èsì ìdánwò bí èyí lọ? Ẹnìkan tún ní bí gómìnà tó ní èsì ìdánwò yìí bá lè pe àpèkọ gómìnà oníjó tó sì gbà á, màá fún un lẹ́bùn pàtàkì o. Ẹlòmíín tún ní gómìnà tó ń jó tá a sì rí iṣẹ́ ẹ̀ sàn ju gómìnà tí kò lè dá òyìnbó sọ yanjú lọ. Àti pé kí ló dé táwọn olóṣèlú wa kì í rí nǹkan gidi sọ nípa ìṣèjọba alátakò wọn ju kí wọ́n máa sọ̀rọ̀ ẹ̀sùn tí kò ní láárí? Àwọn ìdíje lórí ọ̀rọ̀ ìṣèjọba rere, ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè ìlú wà níbẹ̀ tó yẹ kí wọ́n béèrè nípa ẹ̀. Àmọ́ ṣá o, ẹnìkan náà ti lọ́ọ́ hu èsì ìdánwò WAEC gómìnà Adeleke jáde, ó sì kọ sábẹ́ sàbútíkẹ́ẹ̀tì náà pé Davido kò lè fi èsì ìdánwò bú ẹnìkan nítorí èsì ìdánwò tí ọ̀nkú ẹ̀ náà F9 paralẹ̀ ni. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.